Like a flash, 25 years, which is a whole quarter of a century, have rolled past since the Owa of Igbajo land in the Boluwaduro local government of Osun State. This is why Igbajo sons and daughters from home and abroad converged in Igbajo on Saturday, 8th of August 2015, to join in the celebration of the Silver Jubilee of the coronation of Oba Adeniyi Olufemi Olalekan Fasade as the Owa of Igbajo land. The traditional institution, especially from the southwest of Nigeria, registered a huge presence to show their solidarity with one of their own. The event formally began with a special Thanksgiving church service, which took place at the First Baptist Church, Igbajo, the Sanctuary of Peace. The high point of the church service was the rendition of songs by the choir and congregation to felicitate with the celebrant. The Owa of Igbajo, Oba Adeniyi Fasade, his wife, children, other family members, and sons and daughters of Igbajo land, who turned out in the same special colors, were conspicuously captured as they happily felicitated with the celebrant. The monarch colleagues of the Owa of Igbajo land, who stormed the service in their numbers, were also an exciting sight to behold as they enjoyed every minute of it. To set the church service in motion, some of the celebrant children took portions of the Bible before the sermon, which was delivered in Yoruba language. It should be stated that in attendance to honor Oba Fasade, the Owa of Igbajo, were leading clergymen from the Baptist Church from the different districts in Osun State, because the celebrant himself is a notable religious personality who was ordained a deacon in the Baptist Church as far back as 17th of September 1983. The Owa of Igbajo, Oba Fasade, also performed the religious pilgrimage to Jerusalem in July 1984. In the sermon, the minister of God who preached commended the Owa of Igbajo, Oba Fasade, for holding steadfastly to his Christian tenets despite the traditional dictates associated with his office as a monarch. The man of God asked Oba Fasade to continue in the way he has related with the sons and daughters of Igbajo land, whom he noticed demonstrated clearly without any ambiguity their love towards him. The man of God said that was why Igbajo land has continued to enjoy peace, development, and tranquility during Oba Fasade's reign. He then prayed specially for the celebrant, his wife, children, and members of his family.
Bàbá wa kábíyèsí, ohun tí mo mọ̀ nípa ilẹ̀ yìí, ó fún mi ní ìfọkànbalẹ̀ wípé ọ̀pọ̀ nínú ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ bíbí ilẹ̀ yìí lẹ ní ọ̀wọ̀ tó ga fún bàbá wa kábíyèsí, and it's a joy. Torí ọ̀kan nínú orísun ààbò tó dájú òun ni kí àwọn ọmọ ìlú kí wọ́n mọ tí kábíyèsí fẹ́ fún ìlú rẹ̀ kí wọ́n sì lè tẹ̀lé. It's a joy. When the people of the town know that you are a patriotic king, they will honor you better. Ní ìparí, ní ìpèníjà kẹfà. Have good plans for your immediate home and for your eternal home. Ẹ ní èrò tó dára, ìpalẹ̀mọ́ tó dára fún ìdílé yín àti fún ìtẹ́ lọ.
There were special renditions by the choir in honor of Oba Olufemi Fasade. The Thanksgiving session witnessed the entire congregation coming out in turns to rejoice with the Owa of Igbajo as he celebrates his silver jubilee on the throne of his forefathers.
Moved closer to the monarch to take photo and video sessions with him. The Thanksgiving session ended as special prayers were offered for the celebrant, Osun State and Nigeria. The vote of thanks at the church service was given by one of the sons of the celebrant. Some women made special presentation of a portrait to the celebrant before the church service ended. The reception was held at an open field which accommodated many more people, especially friends, family members, and indigenes of Igbajo land. Monarchs from different parts of the Southwest were there in their legion. There were different kinds of performances by traditional troupes and music of contemporary genres. Prayers were said to jumpstart the event. It was followed by the opening remarks by the chairman, in which Oba Fashade was saluted for the great strides recorded in his 25 years reign in Igbajo land.
Gẹ́gẹ́ bí ìwé mímọ́ ṣe sọ fún wa, ẹni tí wọ́n ti jẹ ọba, ẹni àmì òróró Ọlọ́run ni. Ọlọ́run ló fi yín síbẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé láti ìgbà tẹ́ ti wà lórí oyè, ìlú Ìgbàjọ ń lọ síwájú, àlàáfíà wà, ìlú ń tòrò. Nígbà tí ẹ gorí oyè bàbá yín, ǹjẹ́ ẹ kíyèsí pé gbogbo àwọn ọmọ Ìgbàjọ ló ní ìlọsíwájú? The first senior advocate of Nigeria tí Ìgbàjọ máa ní, mo rò pé 1992 ni, ọdún kejì tẹ́ gorí àlééfà jẹ́ bí Ọwá ti Ìgbàjọ ni.
In their goodwill messages, all those who spoke attested to the fact that the emergence of Oba Fashade has seen Igbajo land record a lot of development. There was more of the traditional music to enjoy.
Àrè níbí o, àlà funfun gómìnà ọkọ Títíládé, Olúwa mi ládé o, ó pàjù bàṣà òfin, ó sọ̀gbọ́ gbọ́dọ̀ òkè òde, aráyé bá mi pè mí ẹrù, jẹjẹ ibà mi o, ọwá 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 ni àmọ̀ ìpọ̀ òrìṣà, àrè níbí o, àlà funfun gómìnà ọkọ Títíládé, Olúwa mi ládé owó, ó pàjù bàbá òfin, ó sọ̀gbọ́ gbọ́dọ̀ òkè òde, aráyé bá mi pè mí ẹrù, jẹjẹ ibà mi o. Àwa òòrè, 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 àwa òòrè, gbogbo lórí òòrè, àwa òòrè, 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 àwa òòrè. Èrè o, àbàyà kí ajíbòlú sẹ́ni àìmọ̀ o.
The cutting of the Silver Jubilee anniversary cake was also spectacular. The celebrant, Oba Fashade, his wife and children in attendance.
Orúkọ Bàbá, àti ní ti Ọmọ, àti ní ti Ẹ̀mí Mímọ́. Àmín. Praise the Lord. Bàbá àti màmá.
An elated Olori Elizabeth Titilayo Fashade was happy about the success of the reign of her beloved husband. She also thanked Igbajo people for their support all through the years. Olori Elizabeth Titilayo Fashade, however, appealed to the authorities concerned to help to see that roads and power supply are improved in Igbajo to enhance economic activities. One of the success stories of the reign of Oba Olufemi Fashade, the Owa of Igbajo land, is the emergence of Igbajo Polytechnic, which has begun to take proper shape. Oba Olufemi Fashade and other prominent sons and daughters of Igbajo land, like Chief Oyewole, former chairman of DHL, Chief Inaolaji Abaoba, the first secretary of Osun State Government, among others, have been working to see that the Igbajo Polytechnic begins its session as soon as possible. Igbajo Polytechnic in the Boluwaduro Local Government of Osun State is the first community-owned polytechnic in Nigeria. It's approved by the NBTE. Igbajo Polytechnic admits students for HND, ND, and part-time ND programs.
Igbajo Polytechnic offers courses in management studies, sciences, engineering, computer science, and electrical electronics engineering and others. Here is heartily congratulating Oba Olufemi Fasade, the Akinran the Fourth, the Owa of Igbajo, on his 25th coronation anniversary.